Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akú ojú ọjọ́ ṣeré. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀gá ńlá Dr. Zabby, olórúkọ púpọ̀, Queen Osha lórí TikTok. Ẹ follow mi lórí TikTok, ẹ dẹ̀ follow mi lórí Facebook. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe new page yẹn sórí Facebook yẹn. Ẹ̀yin tẹ́ bá gbọ́ rí Facebook kọjá, ẹ má gbàgbé láti follow mi bẹ̀ lórí Very Dark Lady Zabby. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ìmọ̀ta kò ní ṣe lórí èmi àti yín. Gbogbo àwọn tán fẹ́ kí ìran wa kó dohun ìgbàgbé, òdì òdì kò ní ṣẹlẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Mo dẹ̀ rí wípé ìgbésẹ̀ wa náà ó ń yọrí sí dáadáa, àti tí wọ́n bá máa fi rí bí ọdún 5 sí i, ara wípé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, ara wípé Fúlàní ti yí wa ká, ẹ ó ṣẹ̀ṣẹ̀ ń yé àwọn kan ní bọ́nà tó gbà yé wọn, ọ̀nà ọ̀tọ̀ ni. Bọ́jú gbogbo ẹ̀ lọ́nà, gbọ́mọ fọ́, gbọ́mọ fọ́, gbọ́yàn fọmọ, gbọ́mú fọyàn, kọ́mọ ṣáà ti mu, kọ́mọ ṣáà ti jẹun ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ẹlẹ́hàá yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ àti nǹkan tí MS bàbá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Mo mọ̀ wípé gbogbo wa a máa gbára wa lọ́wọ́. Ó kù díẹ̀ báyìí kínkínní wípé ká máa gbégbá ọpẹ́. Ẹ má jẹ́ kí n gbà wá lákàkù. Ẹ má gbàgbé láti bá wa share, ẹ má gbàgbé láti bá mi tẹ like. Gbogbo ẹ̀ tẹ máa ń bá wa tẹ like, a dúpẹ́, àmọ́ lóore o. Àti ẹ̀yin tẹ́ tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ má gbàgbé láti bá wa subscribe, ẹ má gbàgbé láti bá wa tàrí ẹ̀ síwájú. Ló bí ewé jẹ́ pé ikú wa ti di àjọkú, ààwẹ̀ wa ti di àjọgbà. God bless you. Ire ire kàbìtì, one love. Ẹ máa bá mi ká lọ.
Bá a lọ, mo ti get orúkọ àáfàá yẹn, Islamic Discussion. Mo tún challenge yín, àáfàá, orí yín ò pé. Ẹ bá mi tag wọn, ẹ bá mi share fídíò yìí kó kan àáfàá yẹn lára. Àáfàá Islamic Discussion, orí yín ò pé, ẹ ní làákàyè. Ẹ lọ tún ẹ̀kọ́ kan bí tẹ́ ti lọ kọ́. Ẹ ní làákàyè kankan bí ti wùlé ọmọ, ẹ lẹ́kọ̀ọ́, ẹ nímọ̀. Àwọn wèrè tán gbé ní lẹ́yìn pé Islam ti wó, Islam ti wó, Islam ti bàjẹ́, ti bàjẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ bàjẹ́ níbi wáàsí olórí burúkú, wáàsí òfò, àwọn sítórí ìyà, àwọn sítórí ìdààmú. Ànábì Muhammad ti kú, màálù ọ̀pá èèyàn, àwọn sítórí ìyà lẹ fi bà Islam jẹ́. Tó lè bá ń léèyàn bọ̀, epo ní mọ́tò lè yẹn yóò mọ bọ́ sí tẹnìkan, yóò mọ ṣe kíní kan, àwọn wáàsí rádaràda. Ànábì Muhammad ó lé tutù lẹ́sẹ̀, wọ́n wá gbé sínú kọ́ọ̀pù, ẹnìkan wá gbé mú. Orí yín ti dàrú. Àwa tá a ti kàwé náà ti wà nílé ayé, àwa tá a ti expose, tá a ti jáde, bá a ti ẹ̀ka wa ti jáde, àwọn ọmọ Nàìjíríà ti jáde, àwọn ọmọ kan Yorùbá ti jáde, wọ́n ti lu expose, wọ́n ti nímọ̀. Kùránì tẹ́yìn gbé lọ́wọ́ yẹn, ẹlòmíín kà lójúmọ́ tó ṣe ń parí ẹ̀. Tẹ́yìn ṣe mọ́ sí wọ́n ní orí yín ti dàrú. Tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀dọ́dẹ máa ká máa wà fún àfáà mi bá ti máa lọ sóde ńgbà mí ni. Tó bá ṣe súra ayọ̀ kan báyìí, ẹ̀ dẹ̀ máa fà gbẹ́dẹ̀ máa fi tútù kútù, ẹ máa fi tútù kútù, ẹ máa fi ba ayé ayé jẹ́. Nítorí wàá dùn mí nípa àwọn ọmọ tẹ́ tí wọ́n ń kọ́ ní kéwú ní ìsìn tí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. Tẹ́ bá ti ń kọ́ kéwú, ẹ máa kọ́ túmọ̀ ẹ̀. Bí afa alámdù lẹ́ẹ̀ka lẹ́ni ni o, ẹ jẹ́ kọ́ ọmọ yẹn mọ̀ túmọ̀ alámdù. Iná àtẹ́ná lẹ́ẹ̀ka lẹ́ni, ẹ jẹ́ kọ́ ọmọ yẹn mọ̀ túmọ̀ iná àtẹ́ná. Ẹ má fi gbogbo ẹ̀ balẹ̀ ayé jẹ́ torí owó orí burúkú tán fún yín ní Saudi, owó òfò tí ò ní mọ́ yín lọ́wọ́, tí ò ní bá yín dọjú alẹ́. Gbogbo nǹkan yẹn múrìdí ìbéèlò kójọ, níbo ló wà lẹ́nìí? Tí wọ́n dì lọ sọ́run ni. Ẹ́ mo wo fíìmù, mo wo fídíò kan lánàá, stream kan lánàá lórí TikTok. Mo rí láyà tó wá tọrọ owó ń bẹ̀ tó lébi ń pa wọ́n ní kíṣẹ́ kí ní í ṣe olóko ọkọ̀ òun kọ́ ọmọ ní kéwú. Mi bá screenshot kí ní yẹn kí n gbé sókè, mo ti gbàgbé lánàá ni. Tó wá tọrọ owó ní stream yẹn lánàá. Gbogbo òtí ẹ̀dùn mi lẹ́gbàá àwọn ẹlẹ́hàá. Ẹ máa àwọn ọmọ ọlọ́mọ, ẹ kì wọ́n mọ́nú ilé, ẹ báyé wọn jẹ́. Ìmí ti bímọ mẹ́fà, ti bímọ mẹ́jọ, ti bímọ mẹ́sàn-án. Ẹ mọ̀ sí mẹ́lẹ̀ lọ́n wí, mẹ́lẹ̀ lọ́n wí. Ẹ fi báyé jẹ́. Single mother ti pọ̀. Tó bá kó single mother Muslim jọ, single mother Christian jọ, tí mùsùlùmí ní ọ̀pọ̀ jù. Ẹ lẹ́kọ̀ọ́ bá ṣe ń bóbìnrin lò. Ẹ wo tó ní ká defend lánàá sódà kí ọkùnrin máa lùyàwó ẹ. Ẹ rí defend pé kò rí bẹ́ẹ̀ o, n tó lọ sọ báyìí, tó lọ sọ, tó lọ sọ lélẹ́yìí, àti pé òfin yìí à lè lò ní kẹ́tì àti pé tọ̀ òfin tí ìkúrá yìí sọ o, nígbà yẹn ló ti ń ṣẹlẹ̀ o, ìsìn báyìí ní ìsìn kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ jẹ́ ká fọpọlọ gbé pé ní tá à ń lo, tá à ń ṣe ní ìsìn kò lè rí bẹ́ẹ̀ mọ́. Kẹ́tì wàá defend ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Á mọ̀ pé ojú ti là lóòótọ́, à lè lò mọ́. Ẹ wá sọ ní tó wà bẹ́ẹ̀ gangan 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 in Islam ni a máa ṣe, ìlọlọ́ọ̀ ni a máa ṣe. Afa Islamic discussion, ẹ lọ kẹ́kọ̀ọ́ o, ẹ mọ̀ máa jáde síta o. Ẹ ti wà lójú gan gidi lánàá. Táwọn mùsùlùmí bá ní tìjú, èmi ní tìjú. Ẹ ti wà lójú, ẹ bà wá lójú jẹ́ bí mo ṣe wo sóò yẹn lánàá. Ẹ bà ayé wa jẹ́. Ẹ wá ń lọ, ẹ wá ń bọ̀, ń bọ̀ yálẹ̀, ẹ wá jápa, ẹ jápa lẹ sá lọ, ẹ̀yìn àti wèrè kan náà tán ní kọ́ máa sọ̀rọ̀ tán ní ẹ jẹ́ káfa kan dé. Ẹ kí ló tó wọ̀ lè defend Islam? Ìkejì yín lánàá, kí ló tó lè defend Islam? Ẹ bá mi tag ẹ, ẹ jẹ́ kí fídíò yìí ka bàbá yìí lára. Tí bàbá yìí bá nílé kéwẹ́ lọ close, tí bá ní school ẹ lọ close. Ẹ má bá yé àwọn ènìyàn jẹ́, ẹ má bá yé àwọn ọmọ ọlọ́mọdé, àwọn kékèké tó sì ń bọ̀ ní ìsìn, ẹ má bá yé wọn jẹ́. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ bó ṣe ń ṣe fóònù. Ẹ jẹ́ ká àwọn ọmọ yẹn lọ wá ìmọ̀ bí tó ti ń ṣe fóònù, bí tó ti ń ṣe aeroplane ní Nàìjíríà, kí Nàìjíríà lè bá a dáa, káyé wa lè bá a dáa. Kéwú ni ẹ̀ka o, ìwé òtàmọ́ lórí burúkú, ìwé òfòwò ni ọ̀tàmọ́ àwọn àfóòfò táyé wọn ti bàjẹ́. Frustration gan wà náà mí sí dáa àfà, frustration wà náà ayé ẹ̀ láàfà làbíbù lágbàjì yẹn. Frustration wà náà ayé ẹ̀, bó ṣe rí irun kò ní fa nǹkan kan, kò ní fa, yóò sáré dáadáa náà wá gbósùkò lórí burúkú lérí ẹ̀ ṣòṣò kóòfò tí ò ní bá wáyé ijọ́ mímọ́. Ọmọ lárúbáwá mélòó lẹ́lọ́ bá kírun tẹ́rùn ṣùkà lórí wọn? Mẹ́kà mélòó lẹ́lọ́ lónìí nínú Mẹ́kà lẹ́nu mẹ́lẹ̀ sọ̀mọ́lẹ́ yẹn mélòó nílò ṣùkà lérí nínú Mẹ́kà lẹ́nu tán tán ṣe tàwáàfù lọ́wọ́? Can you imagine mentality òpònú, àìkàwé, illiterate? Kẹjẹ kọ́ mọ̀ yín ó kéwu. Kí ni ká fi kéwu yẹn ṣe? Certificate wo náà lè fi kéwu yẹn lọ́lọ́ fi gbà? Ṣé doctorate degree ni wọ́n lè fi gbà ní? Ẹ jẹ́ ká ronú náà. Àwọn ẹwà challenge nìyẹn, ìkàkùkà ló ń kà. Ẹwà débẹ̀ lánàá, ẹwà parabolate, ẹwà bush around the bush. Orí yín ti dàrú, ẹ lọ́pọlọ. Tẹ́lẹ̀ mi bá dé ìyàwó yín láti bá dé inú ilé lánàá ni màá fún ilé bàbá fọ́ yín létí, màá lù yín. Olórí burúkú ni yín, ẹ̀ǹbáyé wá jẹ́ ni. Inú àwọn súrà méjèèjì lánàá yóò yẹ kẹ́ lè rí kankan defend mẹ́ pé ìkíní yìí o, bóyá modern time yẹn ni wọ́n ṣe ń lò ń gbà yẹn, but ìsìn kò lè rí bẹ́ẹ̀ mọ́ torí bójú ti là. Nítorí kẹ́ sọ lánàá nìyẹn. Wọ́n fún yín ní debate, wọ́n fún yín ní challenge láti jọ ẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́, ẹ̀ wá ń lọ, ẹ̀ wá ń bọ̀, nígbà yẹn lẹ wá jápa, kò ní dáa fún bẹ́ẹ̀ ṣe jápa yẹn. Ẹ ṣòfò tọmọtọmọ ni. Ẹ̀yin olórí burúkú tẹ́ ti balẹ̀ ayé wa, tẹ́ ti balẹ̀ ayé wa jẹ́. Bóbìnrin bá ti fẹ́ yóò ti kàgbákò, bóbìnrin bá ti fẹ́ mùsùlùmí ó ti kàgbákò. Ìwọ òbí tó ń wò mí, ìwọ ọmọ obìnrin tó máa ń fọ ọmọ rẹ fún mùsùlùmí, má jẹ́ báyé ọmọ rẹ jẹ́. Má fọ ọmọ rẹ fún mùsùlùmí, má jẹ́ báyé ọmọ rẹ jẹ́. Mi tiẹ̀ lérí tí ọmọ mi fi lè fẹ́ ìsìlámù láyé. Iṣẹ́ mi gẹ̀tẹ̀ ti wà ní ìsìlámù yín gan ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin òfẹ́ dá abatalẹ̀jẹ́, adarí ẹ̀yin adarí ayé ẹni rú yìí. Kí ló ń ṣe yín ná? Wọ́n kà nǹkan fún yín tó yẹ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa sóòdì, kẹ́ ẹ máa àkíní yìí ò dá lóòótọ́, ẹ mọ̀ jàkà kíní fáwọn ọmọ mọ́, kíní yìí ò dá lóòótọ́. Ẹ dẹ̀ tún dẹ̀lẹ̀ dẹ̀ tún wá defend ẹ̀ dẹ̀ wá defend ẹ̀ ṣe rárá. How many hours la fi wà mẹ́yìn lánàá? Àrí kókó tá a fà yìí sọ. Mo ti kọ́ pé àyíjẹ nítorí bóyá tó àmọ́ kírun padà, mọ̀ gbà síláàmù padà o, tí màá máa ṣe gbogbo ṣe tẹ̀lé tẹ̀lé táfà balẹ̀ lọ́rọ̀ sọ lánàá o. This about just disappoint me that yesterday. Mo kàn sunkún mọ́jú ni. Kí lẹ̀ rí defend? Kí ló wà lọ́wọ́ yín tẹ̀lé? Mélòó ni Kùránì tẹ̀lé defend? Mélòó like this? Ìgbà tí mo ti ń gbọ́dọ̀ àdìsí ti ṣe àdìsí dọ̀rífù, àdìsí kìíní kan, mo ti mọ̀ pé Islam máa ní problem. Ṣé ẹ ti wá ní problem báyìí? Ṣé ẹ ti ní problem báyìí? Ṣùgbọ́n láìwà lẹ́wà tààlà, ṣùgbọ́n láìwà lẹ́wà tààlà, ẹ̀ sì dá nínú ilé, ẹ̀ dá sọ́mọ, ẹ̀ dá síyàwó, ẹ̀ dá sẹ́bí, ẹ̀ dá sádùúgbò. Ìwà yín burú já, ìwà gidi, èpè, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ́lọ́run dá sínú ayé yín. Ọlọ́run jogún fún yín. Èpè, ìdààmú, ọ̀nìmọ̀ mọ̀sùnmọ́ mi, ìmọ̀ rẹ̀ òtò mọ̀sùnmọ́ mi. Ta ló nímọ̀? Ta ló mú wọ̀nà láti òdòdó wọn? Ìmọ̀ náà wá dísẹ́ wá lè defend ẹ̀ báyìí. Ìmọ̀ òun báyìí dísẹ́ lè defend ẹ̀. Abeg, get out. Ifá geography, we hail you. 10 over 0, 10 over 0. Islam ti wó, Islam ti ṣẹ̀sìn, RIP Islam. 10 over 0. Ẹ wà àwọn ọpọlọ tó ń ṣẹlẹ̀ lánàá àti mọ́mì yẹn lánàá. So intelligent people, wọ́n mọ tán ṣe, wọ́n mọ tán kà, wọ́n mọ̀ pé kíní yìí ò dá láwùjọ wa. Ẹ jẹ́ ká change ẹ, ẹ jẹ́ ká modernize ara wa, kákọ́ àwọn bó ṣe ń ṣe kéwú, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, bó ṣe ń ṣe Quran, bó ṣe ń ṣe gbogbo ẹ̀. Quran tẹ̀ ń gbé kiri yìí, ṣe bí China náà ti ń print ẹ̀ wá? Ṣe é lè dá print ní Nàìjíríà ni?
Kí la lè dá ṣe ní Nàìjíríà? Kí láǹfààní Islam? Kí láǹfààní kéwù ìgẹ̀ni lórílẹ̀‐èdè wa Nàìjíríà lé ní báyìí? Lẹ́yìn kẹ́kẹ́ fi gbalẹ̀, kẹ́ fi jagun, kẹ́ fi ja jihad. Ẹ̀dẹ̀ ń sọ fún wa pé òpó Islam pé márùn-ún ni, which is mẹ́fà ni. Ẹni tí wọ́n ti lè ja jihad sójú ọ̀nà ànábì kò tí ì lè rọ́rùn wọ̀. Dandan ni kí n pààyàn tàbí kán pa mí. Ìyẹn náà tún wà ń bẹ́ẹ̀, wọn tí ì débẹ̀ yẹn o. So mo tún pè yín lẹ́ẹ̀kẹ́tẹ́ tó jáde sí lẹ́ẹ̀kan sí. Ẹ̀yà fàtí bá ní làákàyè tún jáde sí. Á tún bá yín ṣe debate, á tún bá yé yín jẹ́. Ẹ̀ tún fìdí rẹmi 10 over 0. Orí yín ti burú. Àfa Islamic the sister àbí the discourse àbí kí lórúkọ yín ti ń jẹ́? Ó yẹ ká ẹ lọ́mọ sunkúnlé lánàá ni. You cannot defend Islam. Ìlà ń béèrè kí làwọn bàbá wa ṣe, kí làwọn bàbá wa ṣe, kí nìkan, kí làwọn bàbá, kí ló kàn ìpè ní táwọn bàbá wa ṣe? Ọmọ ní bá ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ kí ó ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ á lè fi ìdí lẹ̀kẹ̀ sí ọmọ ẹlòmíì. Bàbá wa ni abọ́ ọmọ jẹ́. Kí bàbá mi mọ ìyàwó bàbá mi ni, kí ìyá mi mọ ìyàwó ìyá mi ni. Mi ò lè torí pé ìyá ìyá nìkan wá dá kí wọ́n máa pọ́n ìyá ní ìyàlé, kí wọ́n máa kí wọ́n yẹ̀yẹ́ ìyá tèmi. To hell with you people.
Wọ́n gan fún ẹ, ó mọ̀ pé ah, ṣé ẹni tó sì dáyé tó dọ̀run náà ló kọ́ kínní ẹ̀ á ti mọ̀ kò lè bá wa lójijì, torí kò sí àáfàá náà, kò sí àáfàá náà tó lè bá ọmọ Yorùbá di debate lórí ọ̀rọ̀ Kùránì yìí ò, irọ́ ni. Torí pé Kùránì yẹn, ẹ ti rí pé Ọlọ́run Olódùmarè kọ́ ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Ó dá sí ṣe pé ẹwà àwọn ẹ̀yin gbogbo àwọn ọmọ ìyá wa tẹ́ jẹ́ Yorùbá, ẹgbọ́n nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ yẹ pé àwọn mùsùlùmí wọ́n ní Allah ni máa ń pààyàn, àbí pé gbogbo ẹni tí ó bá fẹ́ kú, Allah ló máa ń pààyàn. Allah òun ló tún wá sọ wípé ẹ máa wò ó wá ní mí ní ajílì sálíkà kàtàbúná alábà ní ìsìráìlà ànàmọ́ kọ̀tálà nọ́fsì bìgẹ́rì nọ́fsì. Ẹ wo ó ní nígbà náà a ṣe lọ́rọ̀ yẹn fáwọn ọmọ Ísírẹ́lì fún ẹni tó bá pààyàn láìṣe pé ẹni láìṣe pé òun pààyàn. Ẹ dákun, wọ Allah náà ló tún wá sọ pé ẹni tó bá pààyàn ọ̀dẹ̀ ní ìwọ lọ́mọ pààyàn. Bàbá mi Àdìgún, sẹ́gbọ́n tí mo wí, ẹgbọ́n kan tí mo wí.
Mo gbọ́ ọ̀yà yín, mo gbọ́.
Àgbọ́wọ̀.
Ẹ̀hìn, ẹ dákun, ìwọ tó sọ pé ìwọ lọ́mọ pààyàn, ọtún wá sọ pé ànàmọ́ kọ̀tálà nọ́fúsì bìgẹ́rì nọ́fúsì, pé ẹni tó bá pààyàn láìṣe pé ẹnìyẹn pààyàn. Ẹ dákun, ta ló pa wàhálà náà ti jẹ́ kó mọ̀ pé èèyàn lè pààyàn nìyẹn náà.
Ní tí ẹ̀ ń sọ náà ni pé ọmọ kọ̀tálà bí gẹ́rì nẹ́fṣì yín, yàtọ̀ sí pé òun ló ń pa á, ẹlòmíín ló wá pa á.
Ẹ ọlọ́jọ́ dá fún yín.
Níbi ìtumọ̀ tẹ̀ka.
Mọ́kọ̀tálà nọ́fsì bìgẹ́rì nọ́fsì, ó ní wọ́n kọ̀tálà nọ́fsì bìgẹ́rì nọ́fsì, ẹni bá pààyàn láìsí pé ẹni láìsí pé ẹni láìsí pé ẹni yẹn pa ẹ̀hẹ́n.
Ẹni bá pa ẹ̀mí kan yàtọ̀ sí ẹ̀mí tó ń pa
Ẹ dákun, ṣé ó yẹ ká ẹ yẹ kẹ́ni tó dáyé tó dọ̀run tó mọ̀ pé òun ló mọ̀ pààyàn, ṣó yẹ kó wí bẹ́ẹ̀? Mo wọ mùsùlùmí tó bá gbọ́ sí, tó bá ń gbọ́ ètò yìí, kọ́ lọ ronú ẹ̀ dáadáa, máa ka Kùránì, ó ti mọ̀ pé àlá ẹ Ọlọ́run tó dáyé tó dọ̀run kọ́ ló kọ Kùránì yẹn. Nítorí pé àwa náà lọ lé kíú àtúnkàtúmọ̀ kíní tí mo ó ti mọ ọrùn mi nínú tipẹ́tipẹ́. Yìí mọ̀ sọ kódà nígbà kan tó fẹ́ wọ̀ wá lára àwọn ìyàwó wa gan, wọn gbọ́dọ̀ sí lẹ́nu ilé, wọn gbọ́dọ̀ sí kíní kan. Ó rí pé tó rí pé gbà táwa náà wá ń ronú pé wá wo kíní yìí ò kò yẹ kó rí báyìí. Ó ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá á fẹ́ fi Islam, ó ní wọ́n ti gbé Fúlàní tì wá, tí wọ́n sì dà wá papọ̀ mọ́ Nàìjíríà ní wọ́n ti dé, wọ́n fẹ́ pa ilẹ̀ Yorùbá rẹ̀ tó mọ̀ pé agbára tó pọ̀ wà nínú ilẹ̀ Yorùbá. Ní 1950s, àwọn Saudi máa ń wá sí Ìbàdàn wá gbàdọ̀, wọ́n máa wá gbàtọ́jú ni ní kí lorúkọ hospital tó wà ní Ìbàdàn yìí. Wọ́n máa wá síbẹ̀ ní 1950s. Ẹ wọ́n máa wá gbàtọ́jú láti Saudi ní ọ̀dọ̀ wa ń bíbà yìí ni. Ẹ á ṣetán ẹ ní ilẹ̀ Saudi ọ̀hún nígbà tí wọ́n ti gbowó ẹ àti kówó lọ sí Mọ́kà, wọ́n ti fi tún ìlú wọn ṣe. Àkówó bíbà yìí à ń kó lọ sí ájì. Àwa máa dúpẹ́ lọ́dọ̀ àwa tó lọ ní kí ojú wa ti sí, àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sì mọ̀ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn tó kù náà tán bá ronú sí i, wọn ò mọ ojú wọn ò mọ̀ sí, torí àwọn ọmọ Fúlàní ti pọ̀ láàrin wa gan ló fà á. Torí pé ìlú kan wà ní tí wọ́n wá dẹ́ tì wá ni, wọ́n dẹ̀ ìlú yẹn náà tì wá ni, tó fi pa àwọn èèyàn, tó fi pa àwọn bàbá ńlá wa, wọ́n dẹ́ tì wá láti pé kán fi rí Islam wọlé sí wa lára. Ẹ rí i pé ṣé wàá dámọ̀ náà kó bá wa nílẹ̀ Yorùbá o, àmọ́ ẹ rí i pé nígbà tó ń lajú àwọn èèyàn, tó ń kọ́ àwọn èèyàn nímọ̀, tí wọ́n ń mọ̀ túmọ̀ Kùránì, ẹ rí i pé wọ́n ń bàjá nílọrin pé ah, ó ti jẹ́ kójú wọn máa sí síkéwù púpọ̀ náà, torí pé wọ́n máa àjẹ́ńdà wọn. Òun ló fàjà láàrin wọn àti bàbá yẹn, tó pé bí bàbá yẹn gbà tí bàbá yẹn kú, ìyá bàbá yẹn, bàbá bàbá yẹn, ìyá kò sí wọ́n sí Ìlọrin o, Èkó ló sí wọ́n sí, ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ níbàyẹn ló sí wọ́n sí. Nítorí pé wọ́n bá àjà pé ó ti jẹ́ kójú àwọn ọmọ Yorùbá yìí mọ̀ làwọn ti ń mọ̀ túmọ̀ kínní, torí pé wọn ò fẹ́ ká mọ̀ túmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo gbogbo àwọn tí wọn kírun, tí wọn ò mọ̀ túmọ̀ tán fi ń kírun.
Tí wọ́n ti dúró lórí pé ọbú ànábì, ọbú àlá, ẹni tí ì ṣe bí yín. Ó dúpẹ́ lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ Ifámọdọ́gráfì àti gbogbo àwa tí a dúró tì wọ́n lánàá náà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, tẹnìkankan wa ló ní bàjẹ́. Ní tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gbogbo ilé.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan bàbá wa Àlàbí. Elédùmarè á dúró tẹ̀yìn náà o. Ilẹ̀ ti gbọ́ lẹ́nu wọn yìí, àwọn kéwú làwọn náà ti sẹ́rí padà, wọ́n ti dọmọ aládé. Tọ̀ ní báyìí bí tó ṣe ń tò tí ẹni tó kàn báyìí náà.
Rí lórí ọ̀rọ̀ pé ṣé èmi náà mo kọ̀ kó ra mi sí gbogbo wàhálà bí pé bí free tí mo ní báyìí mo ò ní tẹ̀ tí mo dẹ̀ mú kíní ẹ̀ tán tí èmi àtobìnrin mọ́lé gan sẹ̀ pé èmi àtobìnrin wà nílé tí mò ń pe Jesus Jesus, tóbìnrin yẹn fọwọ́ kàn mí, mò ń pe Jesus Jesus, I don't know, bí pé wèrè, bí wèrè tó ti bugi jẹ, bí a ṣe bí ẹni tó bá ti gbé religion lórí wèrè tó bugi jẹ, kò sí yàtọ̀. Bóyá bọ̀ mo dúpẹ́ pé ẹ really show wọn up, ẹ gbá wọn létí, gbá wọn ní gbogbo ẹ̀ ní àná yẹn ni. Ẹ wá ta ẹ àkúmíláì àkúmíláì, ẹ̀yin ẹ̀ka àkúmíláì bàbá ẹ̀yin náà ẹ dá sí, ẹ dá sí ẹ àkúmíláì, ẹ̀yin náà ẹ̀ka ẹ ọ ti mọ̀ pé kò sí ọ̀rùn rí answer tẹ̀lé mú wa. Ẹ tó sọ mọ́ pé tó bá tó debunk eléyìí again, ẹ tó ní mi ẹ tó máa tó gbé jáde fún wọn. Wọn ò mọ bọ́yìí máa ṣe wọn torí ẹ̀ já pa káwọn méjì ọkọ kọ́kọ́ sá lọ, ẹ̀kejì náà ní òbọ̀ kí ni mò ń dúró ṣe, jẹ́ kí èmi náà máa lọ. Bọ́ mo dúpẹ́ àwọn tó ohun tó ń dùnnú ayé yín kò ní di kòrò lágbára àwọn rúmọlẹ̀, lágbára Ifá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ̀tẹ̀ dójú ti Yorùbá. Ẹ really make àwọn àfáà kan shame, wọ́n gba ìtìjú yẹn, wọ́n gbà lọ́lé. Mo dúpẹ́ àti obìnrin náà tó dẹ̀ dúró tì yín náà àti brọ́dà mi Àdìgún náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Kí ilẹ̀ Yorùbá má bàjẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o, because n tó jẹ wá lógún gangan ni ẹ̀hún ní ilẹ̀ yẹn àníbòmí ìtàfẹ́ sá lọ o. Ẹ ṣeun gan.
Ẹ kú.
Ẹ káàárọ̀ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Purposely mo wá sí orí péèjì yìí nítorí pé lánàá ní ọ̀dọ̀ MS Baba, gbogbo nǹkan tí ẹ ṣe, gbogbo dáadáa tí ẹ ṣe, gbogbo ẹ̀ la gbọ́. Ifámọ̀ Geography, ẹ ṣé gan ni. I really appreciate yín. A dúpẹ́, a dúpẹ́. Ifá máa gbé gbogbo wa. Àwọn irúnmọlẹ̀ wọn ò ní kúrò lẹ́yìn wa. Àwa ìdílé ológun ni wá, ṣùgbọ́n gbogbo wa pátá, nǹkan tí àwọn ancestors wa, àwọn bàbá bàbá bàbá, àwọn ìyá wa, àwọn ìyá ìyá, nǹkan tí wọ́n fi yé gbogbo wa ni pé gbogbo àwọn irúnmọlẹ̀ kan náà ni wọ́n, kan náà ni wọ́n. Gbogbo wa dẹ̀ dàgbà sínú wípé a gbọ́dọ̀ bọ̀wọ̀, a gbọ́dọ̀ gbé ògo wọn ga nítorí ẹ̀jẹ̀ wọn wà lára wa. Ọmọ irúnmọlẹ̀ ní gbogbo wa. Ọmọ àlè èèyàn ló máa sọ wípé kò sí nǹkan kan táwọn ń bọ nídìílé àwọn. Táwọn èèyàn bá ti sọ kinní yẹn, àwọn ọmọ àlè Fúlàní játijàti yẹn, kinní yẹn máa ń yà mí lẹ́nu nítorí mi ò mọ irú àwa gan tẹ́ pé aláwọn ọmọ tó wà ní 20 star bí wọn gan sílùú òyìnbó, a jẹ́ kán mọ ìdílé wípé òkè o, Ọbàtálá ní ìdílé bàbá yín o, Ògún ní ìdílé ìyá yín o. Báwo lèèyàn ṣe máa wà tí yóò ní sọ fún ọmọ ẹ̀ wípé nǹkan báyìí o náà ṣe nínú ìdílé wọn? Ọlọ́run má ṣe wá lọ́mọ àlè o. Àwọn ọmọ Fúlàní, ẹ bá ti ń gbọ́ èèyàn tó bá pèrè ẹ̀yìn Yorùbá tó bá ní ẹ wọn àwọn bá nǹkan ìsìláàmù ni wọ́n bí àwọn sí, kò àwọn ò mọ kankan, irọ́ ló ń pa. Ọmọ Fúlàní ni, ọmọ Fúlàní ni. Kò sí wọn bá sọ pé wọ́n ti gbé Islam or Christianity, wọ́n ti gbé dé ilẹ̀ kóòtù òjire ní 400, 500, it does wọn ò gbá completely. Yes, ní ìdílé bàbá mi, Muslims wà ń bẹ̀, ṣùgbọ́n kò matter, wọ́n sì ní àwọn bàbá yẹn, nítorí ọmọ Oǹdó lèmi, wọ́n sì ní nǹkan tó ń bọ. Apart from pé à ń bọ Ògún, ó tún ní nǹkan míì tá à ń bọ. Kò sí ni àfẹn tó wá jọ́ ọmọ àlè ló máa sọ pé àwọn ò jogún nǹkan kan ní ìdílé àwọn. Tí wọn bá sọ pé òkè o, èèyàn mọbi tó wà mọ́ ẹ, ó máa ń ṣẹlẹ̀ wípé òkè o, bóyá àwọn agbára kan ò sí, ṣùgbọ́n ó sì máa mọ̀ wípé eégún ni o, Ọ̀ṣun ni o, Ọya ni o, àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ mọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ifámọ̀ Geography, ẹ ṣé gan-an, brother wa. So because gbogbo nǹkan tẹ́ ṣe lánàá tèmi náà gbọ́, mo ní àìní o, mo gbọ́dọ̀ wá sórí page yín kí n wá contribute, kí n wá kí yín o. Ẹ ṣé gan, because àwọn èèyàn kàn ròyìn yín left and right. Mo ní, yeah, this is fantastic news, nítorí ẹni tó máa gbé ìṣẹ̀ṣe wa ga òun la fẹ́. Àwọn ẹ̀hànnà burúkú játijàti màálù yẹn tán bá dẹ̀ ti wá báyìí tẹ́ ẹ̀ fún wọn, tán wọ́n máa rò pé àwọn oníwèrè lórí. Èmi tiẹ̀ like gbogbo wa bá ṣe ń dìde nísìn. Ẹ̀hẹ́n, kò sí pé èèyàn kọ́kọ́ máa intimidate wa. Àwọn kan máa ṣe bí ìgbà tẹ́ pé àwọn nìkan ni àwọn níwèrè lórí, àwọn lè ṣe pé alépè lẹ́nu. Nǹkan tí wọ́n gbogbo àwa Yorùbá pátá, èpè wà lára yóò wà lẹ́nu wa. Tí èwèrè kan bá sọ pé yẹn torí pé òun jẹ́ Ìsìláàmù kan ni òun mèpè iṣẹ́ ẹ ṣépè fàyè ẹ̀ padà.
Ẹ wò, ẹ ṣé gan o. Torí tèmi gbàgbọ́sọ̀ kì í pẹ́, ẹ má jẹ́ kí n pẹ́ jùlẹ̀, ṣùgbọ́n mo appreciate yín. Gbogbo nǹkan tí gbogbo adẹ̀ ń ṣe yìí pátá, àwọn onílẹ̀ ló jí wa o. A dẹ̀ ti jí nìyẹn, à lè sùn mọ́ torí oorun yẹn, oorun tẹ́tẹ́lẹ̀ mi máa ń pè ní pé Yorùbá ń sorun coma, ṣùgbọ́n mo dúpẹ́, à kì í ṣọ́mọ àlè. Ẹ̀jẹ̀ yẹn ràn ní blood wa, so ẹ̀jẹ̀ yẹn ti jí wa. Ọmọ orúnmọlẹ̀ ni wá. Àwọn orúnmọlẹ̀ dẹ̀ ti wá ṣe tán, wọn ò nígbà kí Fúlàní kó gba ilẹ̀ wa. Àtàwọn ọmọ Ìgbò òṣì jàtìjàtì yẹn náà, wọn ò lè gba ilẹ̀ wa, kò possible. Yorùbá forever, kóòtù òjíire for life. Bẹ̀rẹ̀ bọ́sẹ̀ mọ̀ mí ní sọ̀rọ̀ púpọ̀ ju pé kínní nǹkan tẹ́mi kàn máa ń sọ̀rọ̀ ìtẹ́pọ̀ àwọn kò kí ń like tó bá ń sọ̀rọ̀ ogun ṣẹ́rí. All over the world ni ogun ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ máa ń ka news international kínní, UK gan nísìn, nǹkan kan ṣẹlẹ̀ sí wa ń jẹta tó jẹ́ pé àwa gan mọ̀. Àwọn tó ìbò ìlú yìí, ó ti fi hàn nísì pé wọn ò fẹ́ràn wa. Èmi dẹ̀ ti ń sọ kínní kan 6, 7 years ago pé gbogbo wa nílùú òyìnbó gan ta wà wọ́n, someday wọ́n máa ní pé ká wá sílé, àtiwọ́ tó níwèé, àtiwọ́ tó níwèé. Àwọn èèyàn fẹ́ máa gbọ́ kíní ẹ̀mí kan tó máa ń ṣe wọ́n. Wọ́n máa ní because àwọn máa padà wá sí ìlú wa. Tẹ́mi bá dẹ̀ ń sọ̀rọ̀, èmi ẹ̀rù ò bà mí. Mo máa ń sọ tá a bá padà dé ìlú wa yẹn, which is ilẹ̀ káàárọ̀ oòjíire. Mi ò ṣe Nàìjíríà, ọmọ Yorùbá ní mí. Kíní tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Fúlàní kò lè pa mí, èmi máa pa yálàyà gbogbo wọn dànù ni, because èmi, nǹkan tó wà lójú tèmi red ni, kò sí tó kàn mí. Red lèmi máa ń rí. Ìlú òyìnbó, àwọn Muslim wọ́n ti cause problem ní UK, wọ́n ti cause ẹ̀ ní gbogbo European countries, tó jẹ́ pé kò sí ọgbọ́n tá a máa dá sí. Ó dẹ̀ ti affect dúdú, ó ti affect wa. Ẹni tó bá wà ní UK, nǹkan tó ṣẹlẹ̀ ń jẹrin kí ni ẹ̀ sì ń da orí àwọn èèyàn rúdè ni, because in the ne- by by 2028, 29, iye èèyàn tó máa dá padà sílé kò dẹ̀ sẹ́ni ó bá níwèé nílùú yìí. Àwọn tó bá jẹ́ tó wà ní UK, torí ẹ̀yin ẹ̀ kì í fẹ́ máa gbọ́ kínní yẹn. Everybody wa ló ti affect. Àwa náà níwèé. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo níbọ̀ yín ò má tà. Òyìnbó hate gbogbo wa right now. Nǹkan tó dẹ̀ fọ́ ojú pé nǹkan tí Muslim, àwọn Islam, 6 million Pakistanis tó ń dá sílẹ̀ ńlùú yìí ló cause problem fún gbogbo wa. Wọ́n lọ ń sọ pé àwọn fẹ́ òfin ṣẹ̀rí, àwọn làwọn ní UK, àwọn fẹ́ gba UK mọ́ òyìnbó lọ́wọ́, àwọn náà cause problem yìí. So nǹkan tèmi ń sọ ni wípé all over the world, Muslim ti cause problem. Bẹ́ẹ̀ ni ẹ̀hẹ́n dó èmi mi ò fọ́ fún Christianity o, dó Christianity náà bẹ́ẹ̀ mi náà sì bọ̀. Gbogbo wọn, kò sí tó kàn mí pẹ̀lú wọn. Olòṣì gbà àwọn ẹ̀sìn méjèèjì burúkú òṣì tán fún wa kó yà láyà àti bàbá wọn lẹ́rú yẹn. Àwa dẹ̀ ti jí, ṣùgbọ́n ó kàn jẹ́ wípé Muslim ti cause major problem all over the world ní sí, tó yẹ pé ṣẹ́dẹ́ ẹni tí ò bá, ẹni tí ò mọ̀ ní, ẹni tí ò bá rà gan àbí ẹni tí ò bá tà, ó máa rà, whatever bọ́jà ṣe máa ń lọ̀rọ̀ yẹn ni pé ó ti affect gbogbo wa pátá, ó ti affect every one of us. Kí o gbádẹ̀ gbáradì, nítorí èmi máa ń sọ, tèmi bá dé ilẹ̀ káàárọ̀ oòjíire tèmi o, èèyàn kan kò lè wá halẹ̀ mọ́ mi. Ẹ̀mí kan lèèyàn ní, tí wọ́n bá dẹ̀ lọ, ìlòyàn lọ náà nìyẹn. Tí àwọn bàbá bàbá wa tí wọ́n bá jagun, gbogbo wa yà ní wà láyé. Ẹ̀hẹ́n, àwọn balógun ọdẹ́rì lọ, wọn ò kú for nothing. Yorùbá adẹ̀ tí máa ń bẹ̀rù jù, kò dẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀rù yẹn mọ́. That is why I love you guys. Kí náà pé MS Baba, everybody, Allah's wife, little sister, gbogbo everybody mo ẹ̀hẹ́n ifá ọmọ geography, gbogbo yín pátá, àti mo like brother mi Malik, everybody ṣá. Ẹ̀hẹ́n, ètò láyé, mo like gbogbo yín, mo respect yín because you know gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe. Èmi náà tí mo dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀hẹ́n, èmi ò kí ń ṣe kíní kan tó ń ké lóru tí ò lè ké lọ́sàn-án. Níbi iṣẹ́ mi gan, wọ́n mọ̀. Ẹ̀hẹ́n, mo máa ń sọ ni, oníṣẹ̀ṣe ni mí. If you like it, ó bá like mi, mi go fọ́ fún mi ò give a mi fẹ́ swear, mi give a whatever. Ẹ̀hẹ́n, oníṣẹ̀ṣe ni mí, ọmọ Ògún ni mí, mi ò ń fi pamọ́. Ìbẹ̀rẹ̀ yìí, àwọn èèyàn wa ti ń jí, àdẹ̀ ti jí for life nìyẹn. Kò sọ̀rọ̀ oorun mọ́. Ẹni tó bá tiẹ̀ sùn nísìn, Ọlọ́run má jẹ́ kó sorun dójú ikú, torí nǹkan ti bá gbogbo everybody nílé ayé. Muslim ti cause problem, ó dẹ̀ ti dogun, nítorí èmi mọ̀ pé ní ìlú òyìnbó tá a wà yìí, ní gbogbo Europe ẹ̀, ogun gidi ń bọ̀. Ẹ̀hẹ́n.
Kéèyàn kan ṣàlù àlá, kéèyàn kírun nìkan ló ń pè lẹ́sìn Islam. Nǹkan tó wà nínú kíní yẹn ó ju bẹ́ẹ̀ lọ o. Ẹ wo ìsìn tó jẹ́ pé majority of àwọn èèyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ẹ̀ẹ́n, so nǹkan báyìí ni kíní yẹn ò kì í ṣe ẹ̀sìn o, ẹgbẹ́ òkùnkùn ni o. Kí má sọ̀rọ̀ jù, inú ẹ̀sìn yẹn náà bẹ́ mi sí o. Mo kéwú, mo sáké Alukoran, mo kéwú, mo kétumọ̀, débi tó jẹ́ pé nǹkan tó dùn mí jù nú ẹ̀ láyé yìí ni pé bàbá mi ti ṣaláìsí o. Bàbá mi ti kú ní 1990. Nínú compound wa, three story building mosque ni bàbá mi kọ́, tó kọ́ fúnra rẹ̀, olókè mẹ́ta. Ó tún kọ́ sílùú náà. So kíní yẹn ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, ṣe understand? Ọ̀dọ́ bàbá yẹn ti, èmi ti kó ọ̀nà ẹ̀sìn yẹn láti 1992, nítorí pé mo ka àwọn kíní yẹn, mo dẹ̀ tún lọ sí school, wọ́n á mo dẹ̀ tún mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n á wí pé kíní yìí, ẹni tó ń sọ̀rọ̀ bíbá yìí ò lè jẹ́ Ọlọ́run Elédùmarè. Ó dẹ̀ ń pa àwọn tó kọ kíní, ó dẹ̀ pé wọ́n wà nù bí àpàlọ́, wọ́n ti mú bóyá gò méjì méjì àbí gò mẹ́ta mẹ́ta.
Kan tó wá máa kọ kínní. So mo reason ẹ̀, ẹni tó rí ẹ pé tó bá ka Quran, tí ò bá tiẹ̀ mọ́ kà ní èdè Lárúbáwá láti tú sí Yorùbá, tó bá lọ ka Yorùbá ẹ̀, àwọn àdìtì yẹn, tó bá gbé sí làákàyè, á rí i pé ọ̀rọ̀ yìí ò jọra wọn. Ẹ rí i pé tó bá tún sọ̀rọ̀ kan bì kan, á tún sọ̀ kan míì bì kan, tó bá sọ̀ kan bì kan, á tún sọ̀ kan míì bì kan. So mo fẹ́ kí gbogbo ọmọ aládé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa o. Ẹ padà wálé o. Ẹ̀sìn Islam yìí, wọ́n fẹ́ fi gbalẹ̀ wa ni o, wọ́n fẹ́ báyé wa jẹ́ ni o. Tẹ bá dẹ̀ ti ń bí ọmọ, ẹ má pe àwọn àáfàá mọ́ òun kán máa ní wọ́n ń kà nǹkan sọmọ yín létí, kẹpa ẹgẹ lọ́rùn, gbogbo nǹkan tó ń kà sáwọn ọmọ yín létí nìyẹn o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ aládé, ẹ jẹ́ ká padà sílé.
Ẹ rí arábìnrin yẹn, ó ti bọ́ nínú àjàgà ayé nìyẹn, torí pé ẹ̀sìn Islam àjàgà ayé ni. Bí ìgbà téèyàn kóra ẹ̀ wọ inú wàhálà ni. Ẹ wò àtijọ́ yìí tí arábìnrin yìí ti ń bojú tó ń bomú láì ṣọmọ Lárúbáwá, àṣà àti ìṣe ìlú onílùú, ó wá ń gbéra ẹ̀ hàn jáde bí ọmọ ìlú yẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó ń ṣe ẹrú fún ìlú yẹn. Ìwọ obìnrin tó sì wà nínú ẹ̀sìn Islam tó wá lọ fààyè gba ọkùnrin kan kó da aṣọ bò ẹ́ lójúmọ́lẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti da aṣọ bo ògo ẹ mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ̀sìn yìí irọ́ lásán ni, wọ́n kàn fẹ́ fi pa kádàrá wa dà ni. Ọlọ́run Olódùmarè kọ́ ló ní ká máa múra báyìí o. Àwa ọmọ Oòduà tá a jẹ́ ọmọ Yorùbá, àwa náà ní àmì ìdánimọ̀ wa, a ní bá a ṣe ń múra, a ní èdè wa, a ní àṣà wa. Tẹ́ ẹ bá gbọ́ àwọn Mùsùlùmí wọn sọ pé ṣe bí nǹkan tó ń pè ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni bá a ṣe ń múra. Kí wá ló dé tẹ̀ ń daṣọ bo àwọn obìnrin inú Islam? Kí ló dé tẹ̀ ń daṣọ bo wọn lójú? Ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ̀sìn Islam àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni. Tó o bá máa ṣe, o máa sọra ẹ di Lárúbáwá, wàá máa jórúkọ Lárúbáwá, wàá máa lọ kọ́ èdè Lárúbáwá láti máa sọ èdè Lárúbáwá torí Allah ò gbọ́ Yorùbá. Wàá máa múra bíi Lárúbáwá, wàá máa pe Allah ilẹ̀ Lárúbáwá, ó máa wá di ọmọ Lárúbáwá lórí ilẹ̀. Ó kàn jẹ́ dúdú ni, ṣe ló dàbí ọmọ Lárúbáwá tó ń wá gbé orí ilẹ̀ wa. Gbogbo ìgbìyànjú wọn kán sọ gbogbo wa di Lárúbáwá, kán gba agbára lọ́wọ́ wa, kán lè bá gba ilẹ̀ wa. Ìwọ obìnrin tó ṣì ń bójú kúrò nínú ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Kò sí nǹkan tó ń jẹ́ iná, kò sí nǹkan tó ń jẹ́ àlùjánnà, kò sí nǹkan tó ń jẹ́ ìyanu sáré, kò sí nǹkan tó ń jẹ́ páyé máa parẹ́. Gbogbo ẹ̀ irọ́ lásán ni. Wọ́n kàn gbé wá láti wá fi tàn wá ni. Ẹ jí, ẹ má sùn. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Mo rò pé gbogbo wa láti wòye tá a gbé wá lọ́jọ́ títí òní, ojú wo lẹ fi wò, báwo lẹ ṣe rí sí? Àwọn ancestors wa tá à ń pariwo yẹn, táwọn bá mọ nǹkan tá a mọ̀ lọ́jọ́ títí èní, àníhàn ní ìgbàdé wáṣẹ̀ bẹ́ẹ̀ ni. Pé ìgbà táwa dẹ̀ ti wá mọ̀, ìgbésẹ̀ tó yẹ ká gbé náà òun là ń gbé. Mo mọ̀ pé àwọn kan ń sin ọkàn wọn á ti máa balẹ̀ ń sìn wípé ọ̀rọ̀ ipa fẹ́ dógun sílẹ̀ kọ́, ọ̀rọ̀ wípé ká kó ìran wa kúrò nínú oko ẹrú ni. Tí ó ti ṣẹlẹ̀ sí àwọn èèyàn kan rí, àwọn èèyàn kan náà lọ́n dìde. Mo mọ̀ pé ó ti máa yé àwọn kọ̀ọ̀kan sìn wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ju ọ̀rọ̀ wípé a fẹ́ ba ẹ̀sìn kan jẹ́ tàbí a fẹ́ tún ẹ̀sìn kan ṣe. No, Yorùbá ò lẹ́sìn, àṣà àti ìṣe gbogbo ẹ̀ ló ti papọ̀. Elédùmarè ti pákéjì gbogbo ẹ̀ fún wa ni. Àfojúràn òun ni gbogbo eléyìí. Ẹ ṣé gan ni. Orúkọ mi ò tí ì yí padà. Dr. Zabby Ayé Ọpẹ́yọ, olórúkọ púpọ̀, Queen Osha lórí TikTok. Ẹ bá mi ẹ follow mi lórí Facebook níbi tí mo tún ti ń jẹ́ Very Dark Lady lórí Facebook. Ẹ ṣé gan ni. Ire o, ire kàbìtì.